Ti ṣe bàṣẹ́ wa pẹ̀lú yè ọlọ́dàn wá pẹ̀lú òròyè fún wa.
Olúgbọ́n ló lé ayé ní ilé igbọ́n lọ́jọ́ sí. Ó ṣe lé ayé bó ṣe tọ́, òun la ṣe mọ̀ kó gbélé ayé rí. Àrẹ̀sà ló gbà ní ìlú Ìrẹ̀sà, ó fẹ̀tọ́ ṣèlú, òun ni gbogbo dúnìyàn ṣe ń ròyìn. Ọ̀rọ̀gùn lé ìlà wá ṣe tiẹ̀ óyè kooro ní gbogbo ọmọ aráyé bá ń fi wọ́n sorí kọ. Gbogbo ẹ̀dá ìwòyí, ẹ jẹ́ ká ṣohun táyé bá ń fẹ́, káyé ba lè wí tiwa sí rere. Ẹni tó bá ṣeun, ẹ jẹ́ ká gbé e lárugẹ. Béèyàn kan bá ń hùwà ẹ̀tọ́, ẹ jẹ́ ká ṣe é ní dànsáàkì. Tá a bá polongo iṣẹ́ rere rú wọn fáyé, tá a pọ̀rọ̀pọ̀, tá a tún ṣe ránkàdédè láláúsá, tá a ṣe wọ́n ní baba rere, bàbá sàlédè tiwa, tá a fi gbé wọn lárugẹ, dájúdájú wọn a tún máa múra síṣẹ́ rere ní í ṣe. Ẹ jẹ́ ká wá ti bi ìṣáná ká fi èso oògùn. Ọba Ẹnjìnìá Teslim Àyìnlá Ọláyẹmí Násírù Ògidì Olú the first, Tolú the second, ọlọ́dàn ti ìlú Ọ̀dàn Àbújá Súlè, ẹ kú oríire. 5 years lórí àpèrè, ká dúpẹ́, iṣẹ́ ọwọ́ Elédùmarè ni. Àwọn ọ̀tá ti gbógun, wọn kò sì fẹ́ kọjọ́ òní ó wáyé, àmọ́ ṣá, ẹni tó lúwa bá fẹ́ ń lọ́ba òkè ń yàn. Ọba tó kọ́kọ́ jẹ lọ́dún Àbújá Súlè, òun lọ́ba Gbàdàmọ́sí. Wọ́n papòdà lọ́dún 2015 kọ́ba Násìrù ó tó wá jẹ lọ́jọ́ 11 oṣù kẹjọ ọdún 2020, 13th of August ni wọ́n gbọ̀pá àṣẹ. Gbogbo ìlú tí ń bẹ lágbègbè ni wọ́n wá, àtónílé àtàlejò, èrò lọ bìbà. Àṣé ọjọ́ ìnáwó òun là ń mẹ́ni rere. Nínú ọba tí ń bẹ nílẹ̀ Ìgbẹ́sà, ọba ọ̀dàn Àbújá Súlè ọ̀kan pàtàkì ni. Àtìgbà tí wọ́n ti dórí ìtẹ́ làyípadà rere ti dé. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Káwá dúpẹ́ lọ́wọ́ ọmọ nítorí àjò tó fi jẹ́ gidi sílẹ̀ láti gbógo ìlú ga. Àwọn aláìmọ̀kan ènìyàn ni wọ́n kóra pọ̀ tí wọ́n ń bínú. Wọn ò mọ̀ wípé ẹni òyìnbó bá lè ṣí fìlà fún ó lọ láyẹyẹ, àní ó tún gbajúmọ̀ léèyàn. Ká sòdodo ọ̀rọ̀, ká ṣẹ̀tọ́, ká sọdà sí kíá. Ìgbà tó bẹ Ẹnjìnà Teslim Àyìnlá Ọláyẹmí ń bẹ nílé iṣẹ́ Nestle Nigeria PLC, wọ́n ń gbọ́ta síwájú, wọ́n sì tún gbọ́ ohun tẹ́lọ̀ yìí ń wí. Gbogbo ẹni tó yẹ fún gbígbéga lẹ́nu iṣẹ́ ni wọ́n ń gbéga. Is a knowledgeable, supportive and communicative manager. Ọ̀gá àgbà tó tọ́ nìyí, ó yẹ ká ṣe yín ní dànsáàkì. Ọba tó bá jẹ tìlú tòrò, ayé á sọ. Ọba tó jẹ tìlú sì túká, tígbó ti jù ní ó ròyìn. Èmi ń délé ọmọ Báńkọ́lé, ọmọ kékeré ni mí ní tòótọ́, àmọ́ mo ti kúrò lọ́mọ àgbẹ̀kọ́rùn roko. Àtìgbà tó bá ti gorí ìtẹ́, nìjà ìlara ti bẹ̀rẹ̀. Wọ́n pariwo títí tí wọ́n lẹ́ni tá a fi sípò yìí ò yẹ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n kọjá orí kóòtù láì mọ̀ wípé ọba Násìrù ní mẹ̀sáyà tuntun. Kábíyèsí, ẹ ò ní mọ̀nira, ilẹ̀ kì í mọ̀nira ẹsẹ̀. Ẹ ti mọ́yè yìí jẹ àjẹgbó àjẹtọ́. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ, ọdọọdún ní kágbó ń wé, ìjì kì í jà ó dominú àgbọnù láyé. Àgbo fọwọ́páwú ni tiyín, onípòrògùn òní dáṣọ tiẹ̀ kó má ro.
Ọba Násírù
máa darí wa lọ.
Ọba Násírù
máa darí wa lọ.
Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn.
Ọba Násírù máa darí wa lọ.
Gbogbo ẹni tó bá ti dádé ọba, onítọ̀hún ti dẹni ọ̀wọ̀. Ẹ jẹ́ ká mí apọ́n balẹ̀. Olórí ìlú kì í ṣènìyàn yẹpẹrẹ, torí ẹni a bá ń kọ̀yìn sí lónìí, irú wọn ní ṣàlátìlẹ́yìn ẹni gbọ́dọ̀ la. Àgbẹ̀ kan ló dáko àgbàdo nígbà kan, ọ̀bọ wa ń jẹko, inú wọn ń dùn, wọ́n ń jó jàgínní yodò. Bí wọ́n bá ti gbóhùn olóko, wọn á sì bẹ́lu gbó. Kò pẹ́ kò jìnnà lólókó bá kú. Àwọn ọ̀bọ gbàlù, ìṣe ni wọ́n ń jó. Wọ́n ti gbàgbé wípé ẹ̀mí orógbó òun ni Ṣàngó fi ń mí. Ìgbà tó dàmọ́dún, ọ̀bọ padà dóko àgbàdo, ọ̀bọ ò sì rí nǹkan kan jẹ. Ìtàn yìí kọ́ wa pé ká máa gbẹ́ kòtò ọ̀tá mọ níwọ̀nba. Kábíyèsí, ẹ̀mí afura o. Wọ́n ní pánsá òfura, pánsá jáná, àjà òfura, àjà jìn. Ọmọ aráyé lè pàdégún kí wọ́n tún pàdé ògún mọ́. Wọ́n fẹ́ ká jẹ ni, wọn ò sì fẹ́ ká yó ni wọ́n ṣe ń fúnni lóko ìdí ọ̀pẹ́ro. Wọ́n á pè ní wá jẹun, wọ́n sì tún máa múni lọ́wọ́ dání. Bílé ayé ṣe rí nìyẹn. Ìhà méjì lọ́mọ ẹ̀dá ní tí wọ́n ń kọ sí ni. Bó bá ṣe wípé ọ̀kan ṣoṣo lẹ́yìn rí, ẹ fura. Ìhà kan lè tutù mọ́ ni, kí ìhà kejì ó sì gbóná. Ọmọ aráyé a máa paradà bí ọ̀gà. Ká tó lè fi ní jóye láàrin ìlú, olúwa rẹ̀ ní láti jẹ́ ni re. Yèyélúà of ọdún Àbújá Súlè oyè àmọ́rí, àjẹgbó àjẹtọ́, owó ni wọ́n fi ń ṣayé, ẹ ò ní táwọ́ ná. Àlàáfíà ni wọ́n fi ń lògbà, ẹ ò ní ṣàìsàn. Ojúmọ́ kan kì í mọ́ káàtàn má gbẹ ọrẹ. Ire owó, ire ọmọ, ire àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Ọba Ọlásùnkànmí tú Onígbókò of Igbókò Ìgbẹ́sà, ilé mobádé kejì.
Kìnìún dáwọ́ ìjà tẹ́lẹ̀, ọba tó gbajúmọ̀ tó sì gbáfẹ́, ẹnu obìnrin bá lódò tí wọ́n ń yọwọ́ ọṣẹ, ọmọ apẹtumọ́tà, ọmọ apòkìrì máhàlù, ọmọ adálẹ́mọ fóògùn lọ́tọ̀. Àdúpẹ́ ẹkú àdúró tí ọba ọ̀dàn ayìnyínyìnyín agbòṣùbà fún yín, ọpẹ́ wa ò ló ń kà. Kábíyèsí ọba ọlọ́dàn ọdún Àbújá, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, yẹ́sùn ọba ó jẹ́ kó pẹ́, kó lórí ó máa ṣiṣẹ́ ìbílẹ̀ ààfin. Ẹ̀yin lọmọ onítolú àjò, ọmọ ọlọ́rọ̀ gbòògìgì, ọmọ arẹ̀ṣin ràbọn. Ẹ̀yin lọmọ abẹ́ṣin jẹ mọ́ínmọ́ín, ẹ̀yin lọmọ abẹ́ṣin jẹ lẹ̀lẹ̀ tẹ́nìkan ò gbọ́dọ̀ gbin. Ẹ̀yin lọmọ òjò nífẹ̀ẹ́ gbaríwó, ó fòjì tọrọ lọ́nà. Ẹ̀yin lọmọ oníkọ̀tún ọ̀tà, ẹ̀yin lọmọ oníjẹmọ ọ̀tà, ẹ̀yin lọmọ ọlọ́ta odò, ẹ̀yin lọmọ aródẹdẹ wọ́mi, ẹ̀yin lọmọ òṣùpá nìgbẹ́tì, ọmọ amọ́roro lágbo. Kábíyèsí o. Bí wọ́n bá ń bi í léèrè wípé ta lẹni tó kọrin ewì sétí ẹ̀yin, èmi ni Délé lórúkọ tèmi ń jẹ́, Báńkọ́lé lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èmi lákọ́gùn ìlú Ìlálì Ìgbẹ̀sà, èmi làrẹ akéwì Ìgbẹ̀sà tí wọ́n wí. Ẹni ènìyàn ń pẹ̀gàn, Elédùmarè ọba dá lọ́lá. Mo wá dájí yan lójú ẹlẹ́gàn, ẹ bá mi gbólúwa ọba ga. Èmi ni mo kọrin ewì tó ká màmá.
Ọba Nọ́sírù
máa darí wa lọ.
Ọba Nọ́sírù
máa darí wa lọ.
Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn.
Ọba Nọ́sírù máa darí wa lọ.
Ọba Nọ́sírù
máa darí wa lọ.
Ọba Nọ́sírù
máa darí wa lọ.
Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn.
Ọba Nọ́sírù máa darí.